I'm back. I'm back. Hello, everybody. Ṣáà jí bí? I just finished business time now. Ah, omi tí mo ní mo fẹ́ bù tìrà. Ẹ jẹ́ n bomi yẹn tìrà. Tí ìdẹ̀ ló yẹ kí n ra pò mọ́ tí mo ti gbàgbé. Ah. I know my courtroom people. I go take the matter cash cruise. Hello, courtroom. Welcome. Thank you. Suppose just do tea. Ah, hello. Hello, courtroom people. Ah, now. How is everything? I love you more. Ah, come on, jàre. Sídíyà Àìdára. N tí ẹ rò pé èèyàn gidi kan ni èmi náà tún sọ pé I love you more. Love you more kọ́. Kẹ́rẹ̀ ìwé jàre. Àwọn India yẹn ni tó máa ń ṣe lẹ́yà. Ṣé mo tún ṣe mo ṣe gbé ṣé mo do I have wig on my head? Why are you saying you go away jàre? Ẹ ṣe máa that's how you people do. Please, we need extra chairs. Una need extra chairs. Okay. It is well. I just want, you know, the reason why I didn't announce it or anything, like, I just want the courtroom people. I want us to read together. I already said I wasn't going to read it anymore, that people can go and read it, but let's read it together. Let me do a chat on it so that I can keep it online for posterity's sake. You understand? A time will come, we'll grow old. We'll grow old, we will live. It's what we did down. They will see Bukky's own, they will see my own. Then, when her children and her grandchildren, they see what she wrote about me, my own children and my grandchildren, they will say, and did our mom, our granny reply? They will come and watch it. They will see me talking. That's how I reason. This particular one, I won't let it slide. My husband, he told me he doesn't want me to be getting upset because he knows say the thing at the verse. But I'll get over it. Something that has happened since. I'm just knowing now. What can I do about it? Àwọn etí tó gbà lọ ń gbà yẹn gan, some of them are dead gan sef. They carry wrong impression go heaven. Sister Lola. Good evening, Sister Linda Aderowa. Good evening, sis. God bless you. Sister Lola is not a good person. She dey say she wan drink Smirnoff for court. When even me, the moderator, the judge, the gbogbo ẹ̀, na water I dey drink. Oh, good evening, my co-counsel, Barrister Dolapo. You're very welcome. You're all welcome, my darling ones. Yesterday, I know I I didn't control my emotion. I tried to control it. So I know I was showing too much anger at one point. You know, I quick come small today. Okay, you quick come true, true. You not quick come, jare. You not quick come. Yeah, talk. Oh, okay. I will talk. You don't want me to greet you people. Okay. I didn't know that that's I can. Okay. Okay, so yesterday, if you were here yesterday, you would have seen. Okay, wait. So yesterday you would have seen. Please don't, oh, because we Bukola. Somebody said, please don't, oh, because we Bukola are always awesome people. Now this Bukola law now, come. Oh, girl. Okay, sis. Okay. Ó ti yé. Sis Abukia, don't worry. Don't worry, sis. Bukola told her, don't worry, sis. Don't worry. Don't worry. See, it's not name. To be sincere, it's not name. It's personality. Do you understand? It's not name. It has nothing to do with name. You can bear David now, let's even know, and be the worst person. Meanwhile, some people bear other names that don't look, you know, maybe names that you don't even think, and they are very fantastic. So it has nothing to do with name. Most of the time, it has to do with background or person, personality. Don't mean. Name has nothing to do with it, to be sincere. Name has nothing to do with it, to be sincere. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú orúkọ. Okay, so we'll start from here. We'll start from here. We start from here. I should call roaster. Okay. Okay, I thought you people are not interested in roaster. Ni. Jemila is number one. Ah, I don't know why you say I should call roaster. You're not even number one. Jemila is number one. Adedayo Abiodun is number two. Ah, Sister David Oduyemi is number three. You're number three. Okay, you were hoping you're number one. Ah, Facebook mà ló máa ń gbé number one jáde. Davis Omotayo is number four. Akinremi Dimeyin number five. Doyin Seriki number six. Ajoke Ade Iyolakan, number seven. Helen Akiboboye number nine. Victoria Oyeneko number 10. Number 11 is Adebisi Oshukoya, my court clerk. Number 12 is Olaleye Shubomi. Number 13 is, she said, "Yeye, you just the sexy ìyá mi, ẹwà yóò ní bàjẹ́." Me and your own too, Olaleye Shubomi. God bless you. Buki Johnson is number 13. You're welcome. Mwah. Oluwanifemi number 14. Sister Lola Oyeni number now she dey ask for Smirnoff. Number 15. I'm looking for one sister like that. Bimpe, not Ade Bimpe now, Bimpe something. She's always here too. Court clerk. Her name is Bimpe. She's based in America. Bimpe Adeyemi or something like that. Court clerk, people should. I don't know where she is. I don't see those people. I hope they are all fine. Victoria Oyeneko, I think number 13. I'm not sure. Oshoshipe Taiwo Olushola is number 14. Adetunji Aisha, number 15. Number Sadiya Haidara, mi ò so I love you back because mi ò mọ̀ bóyá ọkùnrin Indian ni. Number 16, Joa Oyekan. Number 19, Glory Frank. Number 20, Ẹ kàn comment after ara yín, so it's kind of far. It's kind of far. I can't see number 20. You people, Bukola to humble, number 20. You're all very welcome. Try and share. Try to invite. You understand? Try and share and try to invite. And the thing I must let you people know is that it is something that have happened to me in the past. But the thing is that revolution that is bringing it out now is a lesson for us. You understand? I can't get over it. Do you understand? I can't get over it. But I know in due course I will. But I can't get over it. What that girl has is the spirit of witchcraft. It's the spirit of witchcraft. It's the spirit of witchcraft. That's what she has. Aláì, kò sí ẹni tó lè bá mi sọ. Ẹ mọ̀ pé witchcraft ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. You know it's in the Bible. They will tell you that when you this, you are like this, you are like this, you are like this. You covet, you are vindictive, you are wicked, you are devilish, everything is witchcraft. You understand? So witchcraft is not the only one that we Yorubas, be Nigerians, take for. You understand? I would have done it. I just said, let me come and do the chat here. I may be doing it everywhere like that. Now, I read to a place yesterday, and her name is Adebukola Law. And I bet many of you have gone there to read what she wrote about me. So I want to critically analyze the matter. So I'm the one that she wrote, she claims she wrote about. Whichever one has a response, I will give it to her. Which one doesn't have response, I won't bother to respond. So she said yesterday, we read it to a place yesterday, but I rushed that place, then start where I did not read. I'm just carrying you people along as courtroom people. If I wanted to do it like a chat, I would have said, announcing, come oh, there's going to be a chat, oh, you understand? No, this one is, we're going to do it as how somebody you took as an aburo can eventually write stuff like about you in this manner. And I want you people to use it and think. It's scary. I have not finished it alone. God is my witness. I have not finished reading it. God is my witness. I have not finished reading it. What I mean is, why I'm saying I have not finished reading is that I read it to only a point and I gave her a response because it was in the morning and I've not gone back to that page. Mo refuse pé I gave her a response pé I'm busy, ó ti ó ṣàárọ̀. I'm not jobless. Mi ò, ayé mi ò, you understand? I will come back to you in later as a live chat with live chats. I'm not going to use my time and come and start in the morning. Òun jókòó kọ epistle yẹn. So I start like this. So ladies and gentlemen, the one feeding the bullies misinformation about me has surfaced. Like I said yesterday, who are the bullies? I don't know. Maybe it's Ask Asake that found her, or I don't know who she's referring to as the bullies that I fed her information. So I want you people to also open your minds and head and reason who she dey refer to. Who is this girl, Gogon? She's a full-time fracas girl without me knowing. I want to believe she joined fracas after people like me were no more, you know, were no more. I wasn't there anymore. Then she went to join where she can do wickedness towards me, where she knows I am being hated. She went to hide under them to now start using her own personal vendetta against me. Am I making a sense to you people?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. When she saw that she was not able to use Mama Esabod anymore against me, you understand? She now went elsewhere that, you know, she knows their aim is that they hate me there or whatever it is, where, and of course I know you don't care, like I don't care. Then she now went into there to go and start wickeding people she has personal vendetta against. Are you people getting it? Because ibi tí mo fẹ́ gbé yín lọ gangan nìyẹn. I want you to understand. Be listening to this thing. Oh. She then said, the one feeding the bullies misinformation about me has suffered. Kudirat Dolapo Alowonle, yes. You are a lawyer, Isonu, oni courtroom or there on Facebook. You are too old for foolishness. You thought you bullied me for over 4 years online, and I kept quiet for you because God, our own God is a small God. She doesn't use the God, I mean, worship the God that I serve, which is a big God, the one that created her, me, everyone. Our own is a small God because they told me, her family told me that she does jazz a lot. So obviously, kò lè máa use the same God, I mean, I direct this her to the same God that I serve. She is using her Orisha God. That's why it's small g. Because God didn't free my mind. She said that her Orisha, all the idols she's worshiping, they didn't free her mind. Free my spirit to abuse you, so you thought it would be business as usual. Yesterday, if you were on yesterday's chat, you understand, you will see my response to her. Say, what is bringing this sarcasm and, you know, shading and, you know, that's why she went to update for me. You understand? So she was definitely waiting. You understand? Maybe she felt, maybe new. I'm not looking for, maybe she felt when they have started updating for her, she saw that I was looking. How will I take side with her? Not be church member people I go take side with. I be they take blog me. The first time they started blogging me on by Mama Esabod, it was because of church, Redeemed Church member. If they want to kill them, they'll kill come. If they see Boko Haram want to cut their neck, I go just pass. I don't know them. Abi, do I not make sense? Not be them, they are they because of them they carry me. Ni mama yẹn, tí mama yẹn blog me. It was because of Yinka now, the head of department, teaching department. The husband is the one that carried me there. After that, she, this particular girl, and her husband carried, they went ahead to tell her to continue to blog me. And they should then leave the pastor of the church. They should leave the redeem. Didn't you hear Mama say it yesterday? So if they are killing them somewhere now, am I supposed to look? How we pass? What's my business with them? Do I know them? I mean, do they whine me? When e not be say, I know where. Kí ló kàn mí àti wọn? So if Asake wants to beat her up and even slap her, e no concern me. Everybody for himself. Na him we dey. I've done it before where I went to Shaya Gbangba. Na me fit, na me stubborn. As Mama Esabod wan blog them, make I stand by them. Who are they? I know them before. Maybe that's what hurt her. She didn't. I just went straight to address Asake and say, "Asake, please give me, tender me an evidence. Say true, true, now she dey under that fake ID." That was all I needed. Let my shock shock me well, well, pé ha, mo ráyè, mo sáfáyé o, mo ráyè, mo sáfáyé. So continue, in continuation, she then said, "Kudi Dolapo, you won't get away with this." You know all these people, people just, because to her, you won't get away with this is because she blogs under fake ID. As if anybody cares.
As anybody blocks under fake ID, now you God dey everything they are doing, as long as it's bad, God will be giving it back to them in what? In thousand folds. God, I don't think that God doesn't work. Oh, ah, mo ń bọ̀ Olúwa kò yá lógún ọdún o. Some people are suffering today as a result of what they've done to you years ago. Wallahi, you don't know God? Ah, don't worry, oh. That's why she say, Kudi, you won't get away with it. Get away with what? Abi it's you that you oh ní ṣerú ẹ̀ mọ́. You won't do it again. You will not do it again. You can imagine, you know, some people, they will put some one a year inside them, and the authority they will use in talking, and they are the terrible ones, so, and they will have gods. You can imagine the gods of this, the kind of God this kind of small girl has. You understand? Ta ló ń kì láyà? You'll be wondering in your head, what kind of gods is this one? He said, Kudi Dolapo, you won't get away with this. The same way I would have felt pity for her that, ah, maybe she's not the one under that fake ID. You understand? It's the same way she has accused me of telling her story to people I never even spoke about her with. You understand what I mean? And she's talking like this. So you know she deserves everything that she gets. Even if they accuse her wrongly or it is true, I don't. Sọmọrẹ́gẹ́ ni. She should lawọ́ ẹ̀ kó fomi lò. She deserves it. I'm repeating it online. She deserves it. When I met you over how many days ago, you were hated. Okay, I don't know what she meant. Maybe years ago. I don't understand. This is the when she's blogging me with her cohort, so they will say I can't speak English. Ọmọ tí ò kàwé yìí. Ṣùgbọ́n school kò lọ o. That's why let me oh, you know, that's why they always say, all these people, the people typing behind, I wish you can see them. You will pity them, you will help them, you will give them money. Their story is, if you take, go and look at the people harming people behind camera, go and look at it. If God can reveal them to you, many of them look like this. Let me show them to you. Many of them, that's how they look. I have a video. I bet that is how she is when she sees me online. I will show her to you. I will show this particular girl to you people now. I know anytime she sees me. I'm coming. This is Buki. This is Buki.
This is Kudi, she's out.
This is Buki.
Let me go and troll her. Ugly. That bleach face.
That's Buki now. She's like that.
Which money do you have?
That's how she tastes garri.
You don't have money now. I mean, look at them.
Bó ṣe máa máa ṣe lélẹ̀.
Nonsense.
That's her.
Ah, look at this one. She's out. Cow. Look at her ugly. Fanta face.
That is her.
Coca-Cola leg.
That's how she abused me every time, Buki.
Huh? This one. Eh. This one. Eh. Where is special in first class? Where is special in entering business class?
Bí Bukky ṣe máa ń para ẹ̀ lórí ọ̀rọ̀ mi.
What is special? What is special? How special? Nonsense.
Ẹ wò bó ṣe máa mu gàrí kú nìyẹn.
Ah, this my garri not get sugar.
Kò tẹ̀ sí ṣúgà nu gàrí yẹn.
Ah, this one, the only banana I see waves inside my banana.
That's Bukky, bẹ́ẹ̀ nu ẹ ṣe rí nìyẹn.
Let me take my salad.
Àwọn kòkòrò wà nù banana tó fi máa mu gàrí.
Look at them. Always celebrating.
Àtẹ̀pà mẹ́ta.
You have no money. Àwọn tálíkà òṣì.
Bó ṣe máa máa ṣe rèé.
Okay. This one is out o. Punish you. God punish you.
Bó ṣe máa máa ṣe lẹ́yìn kámẹ́rà.
Kata, kata ugly face.
Exactly.
Onírànú òṣì burúkú.
Òun gangan nìyẹn ní tó bá ti rí mi with the typing tó type exactly. Then continue. So, as she wrote, oh, she then said, when I met you over many days ago, you were hated a lot amongst the community. Jọ tí ọkọ tí ẹ̀gbọ́n tí ọkọ older sister mi, older sister ẹ tó ṣí ọyàn fún tó fẹ́ rape tí bọ̀dá yẹn sá bọ́ta. Go and call him. The older sister's name is Bola Lawal Johnson. She's still married to that man till tomorrow. Go and ask that man pé why don't you talk to your sister-in-law? The man shouted pé come on, dress up. You don't know I know now. Ṣé torí pé jẹ́jẹ́ mi ni mo jókòó tó wá ń bú mi? I no come for you. You are a àbúrò ló jẹ́ sí mi. E no mean say because I no dey wan respond. You now thought it was business as usual. You are saying me, I thought it. It's you that actually thought it was business as usual. Because you see some people, they abuse me here and there. You, the team they claim you are in, you people abuse me always. I don't answer. You now thought you can try it. Your own, I won't agree. Because ó ti játa mi, ó ti jẹyọ̀ mi. I took you as a younger sister. I was good to you. I stood by you when you had stroke, pregnancy stroke. I stood by you. Then people like you will update for me and I will allow it pass. Wallahi, I won't. I will call you back. Màá rán ẹ lọ sílé. You called me older. Go and bring out your older sister. Ẹ̀gbọ́n ẹ, ọmọ ìyá, ọmọ bàbá ẹ. Bring her out. Go and bring out your older sister. Ẹ̀gbọ́n ẹ, ọmọ ìyá, ọmọ bàbá ẹ. She's a junkie, a druggie. Haggard. Amugbó paraku. You say no, you know why you when you want to insult people in public, you first of all look at ilé ẹ tó ti jáde. You will look at the home you are from. Ah, if I will insult this older sister now, and you look at your own sister, you say, ah, this person better pass my older sister. You have no right láti bú ẹni náà. Kọ́ ẹni yẹn máa rán ẹ lọ sílé ni. The person will send you home to your older sister. Go and bring out your older sister. Okay, let me continue. When I met you over many, many days ago, you were hated a lot amongst the community. I would defend you and try to make people see your good side. In what way? Why are you people hating? You are yet to mention the names of you people that hated me. Olórí burúkú ni yín now. Una life not good now. You are jealous. I met all of you, or whoever you are, you mean. I don't know who you are referring to. I met you people, you especially in Redeemed Church. The people you said you are begging for me. How? For me? In what way? You people are jealous. You people are jealous because you know you met me. Not be same mouth. Me ò fi fọ́. You met me a rich woman. At the age you are in now, before then, as in at the age of 30 something, that's when you met me. And you know pé yes, not be mouth. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. I work and I had money. I work gold, 18 carats. Not be shoulder more. And I dress with my money. The problem is the people you are talking about, I have a feeling Which I don't know if they exist. There are people like you. Ẹ̀yin ọmọ ìrankíran. Adélé òyìnbó dèrè. You are intimidated by other people's success. That's all. That's all. Because why would you hate people in the community? Who are you people in the community, Ghana? Even when I had my shop, Indians come there, Arabs come there, Brazilians come there, all these Asians, all the people, they come to my shop. Nigerians were very few. And is it those people? Come out and mention their names. Come out and mention their names. Let me order trailer from heaven. Kó crush orí yín dànù. Where are you people? Ẹ̀yin rádaràda. Who? I bet it's people like you. Because a God blessed human being wouldn't hate me. Because why would you hate anybody in the first place? Why? You can imagine what is coming out from your mind. It shows who you are. Your own case is simply the case of Mama Raymond. All the people in the neighborhood, you knew Mama Raymond. You now went for me and went to fuck her husband in that bedroom. You were fucking up and down, fucking up and down. They were beating you. They were attacking you. That is different. What is my story that you want to say people in the neighbor community? Which useless community? Who were the people we shared in common? They were church members. Name the people that hated me. Àwọn olórí burúkú parapọ̀ bíi titi ẹni. Yes, that God intimidated this small girl that should tell me, pé sis, come show me the way. In fact, when I was selling jewelry, that, you know, I knew people like her that could not afford gold. I started selling shoulder moist. That shoulder moist, can you recognize it if it's not gold? That one is not gold. It's not 18 karat gold. So I will sell it, and she was my, what will I call, will I call her my influencer for it then? You know, I will sell it. In fact, I will give her to go and sell. She will add money to it and come and give me my own, and then use that money to pay for the one that she wants to take. And then later on, she started doing some bubble earrings. You understand? Handmade. I don't know where she learned it from. She F9, no look babobe. She started doing some bubble earring, multicolor earrings, so that, you know, and they were, and now we patronize, we buy, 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 buy. If I even go and look, maybe if I've not thrown them away, I can still try and see if I can see those ideas of some things she was selling then. Ask her, why didn't she flourish in it? Because her mind is wicked. The olórí buruku people she's saying that are hating, why didn't they help her grow with it? Why didn't they help her grow with it? I patronized her. And people see it on me. You understand? I will tell her to go and I will give them her number. Nobody moves with me and go down. You move with me, you elevate. If you choose not to elevate, it's because you are cursed. It's because you are cursed. Because you are cursed. She tried business when she was with me. After she recovered from stroke, she impregnated herself with one young boy that rented one room from her. Now him, Flaky, Sister Flaky, she's on Facebook. Go and meet her, Flaky, Flaky. They all deserted her. They were saying she's promiscuity, oh bloody. They can't be with her. Now then she, this ragamuffin girl, this ọmọ ìrankíran ọmọ jati jati. On a normal day, your family no offend me, but because you can insult me, àrùn ẹ̀ lọ́lé. Bring out your older sister, àkọ́bí yín. Tell her you insulted somebody online. Ó dẹ̀ rán ẹ sílé, ó rán ẹ sí ẹ̀gbọ́n ẹ̀. I'm reading it o. Comment ni mo kà o. So, ẹ foolish gan to think I would. Na me she dey talk to. Ṣe rí pé mo ẹ foolish gan.
To think I would come under fake ID to abuse your children. It's not my children. It won't be strange to me. The stupid thing about likes of you is, if you can write some things the way you are typing, you are capable of doing what you were caught doing. Asake, I would be take Asake over you. You are not loyal to anybody. You are only loyal to your stomach and your punani. Ẹni tó bá ti lè dó ẹ, tó fún ẹ lówó, àbí tó lè ra oúnjẹ fún ẹ, tó dó ẹ. Those are the people you are loyal to. And all this àwọn làkúrègbé that you said that you are going to meet to take to what is the useless English tó tiẹ̀ lò. I will defend you and try to make people see your good side. Ṣé wèrè ni gbogbo yín ni? Àbí gbogbo yín crazy ni? Una dey defend you to see which good side. Good side wo? Àbí wèrè ni? Ṣé mi ní good side ni? Eh? Then those are the people that I would expect you to go and, kí ni mo tiẹ̀ fẹ́ sọ, ọmọ òṣì ti jẹ́ kí a foolish gun to think I would come under fake profile to abuse your children. Yes, I believe pé they caught you. You are doing it. It's not children, it's my child. You used to do it because your daughter used to do it here. She was number one list, always gossiping, gossiping, gossiping. She took it from you. I know. Ọmọ yẹn kò lè owó ẹ̀ ló ti rí. She just begged my daughter last year. And you imagine those kids are 25 years old now. You can imagine from secondary school. They gossip, gossip, gossip. She took it from you. That's what she sees you doing at home. Always on the phone. And you, what you do in front of your children, that's what your children, they do outside in school. Gossiping. Daleru, dọ̀nàrú. Okay, if they want to talk about ẹni tó da Redeem rú, you are one number one. You know many things tó sọ fún Sister Mercy. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Torí èmi, I don't care o. I don't care. Me, I don't talk and not give receipt. I will say this person said, and if the person deny it, wallahi, máa ní kó lọ gbé àìlàlà wa ni. Forget, I won't use God for you because I know you people don't have God. Ò ń ṣoògùn now. I will tell all of us to go in front of Ailala. Bukky, you are the one. All the things you used to say to Sister Mercy, don't let me go and be saying it online, no. Àbí wèrè ni gbogbo yín ni? Na dey craze together. Kudi, I don't want to be too angry. I want to face you and what you said. You know a lot of things I know. Many things I know. Many things I know. How you will be telling Sister Mercy so many things, be gossiping about all these people to her. You and your husband. People think I don't know. I hear many of them. Oh, you people will be gossiping to her and you will be playing with them in the church. Meanwhile, apààyàn ni ẹ́. You are the killer. I said it. I said, I told those ones. I said, these Yoruba people will destroy this church. Didn't they end up destroying the church? Ẹ̀yin ọmọ òṣì játijàti. Didn't they end up destroying the church? As if I care. Bukky, you are among the people that destroy church tó ń sá lọ. Na run go. Wọ́n ní o ti wà ní Manchester. I told them, if they remember, I told them, be careful of these Yoruba people. You inclusive. Wá gbagbá lórí yín. Ṣé wo ẹ gbá lórí wọn? After I left the church, ebi ẹ destroy, abi the church is now, you ran away now. Ibi tẹ́ bá wọn dé nìyẹn. And when they are putting likes of you as head of children department, you tó ń ṣọyàn, tó ń ṣí ọyàn, tó fẹ́ dó ẹkọ ẹ̀gbọ́n ẹ̀, tó ń bá ọkú mi, tó lọ ń bá sùn. People like you will rule the church and God can be mocked. Na no well, gbogbo yín ara yín ò yá pọ̀. Na no well, na yín God take in church. Say ẹ má bà ilé ayé jẹ́.
Fún mi. God cannot be mocked. God can't be mocked. You cannot rule or handle a church with spirit of the devil. No, God is not there, and God with this we scatter that church because it's not there. Ẹ má tàn anybody. Ó ń fi irú ẹ̀yin olóṣèlú màsà àti fraudster àti olórí burúkú parapọ̀ people ní wọ́n fi ń ṣe head of department. Sure. Go dey face the one she wrote o. Let's just talk about that one. I didn't even know that you were the one that was carrying my pictures and telling Mama Esabod to blog me. If that mama not dey, tọ́ta ìyá yẹn ti kú, tí àárí àrídájú àfọ̀rọ̀ yìí múlẹ̀. If we no, e no dey take tell all of us for social media. Na so Bukky, you go hide. You are calling me snake. What are you? Snake in the monkey shadow. So continue. A foolish gone to think I would come. You can do it. Your child used to do it. She learnt it from you. You can do it. There's nothing you cannot do. Dolapo, you have always been a snake. Huh. They are calling me a snake. If I am a snake, what are you? Snake in the monkey shadow. Yeah. All what you have done to your family alone, and the one you did in that church that I know, all the things you used to tell Sister Mercy, you want me to start saying it online? And your husband too, you people do amebo to her. Ẹ máa ń gossip, ẹ máa ń pè, ẹ máa máa sọ̀rọ̀. You want me to say it? Ẹ yá wá ti ẹnu mi mú. Ká da gbogbo ẹ̀rú ká fọ́ lójú. Anybody deny anything, I carry placard. I will go to Pastor Adeboye in Nigeria. Now where? Ẹ ṣe choir mistress ẹ you think God can be mocked? How can God be mocked? God can't be mocked. You people were using carnal body to rule the church. God saw it. Ó scatter yín ni. When the fire kini kan, let my enemies be scattered. You people were God's enemy, especially you. You bullied me and made life a living hell for me in the church and online. Thank God you all saw it. Mama came here yesterday and said she, in conjunction with Mama, she took me, Mama told Mama to bully me. So at least we've cleared that. She was playing the victim in this yeye not to write up. But Mama came yesterday to clarify clearly I was the victim, not this girl. I was the victim. Who is asking if this person is this human being? No, it's not human being. It's your, are you asking me, is this human? No, it's not human being. It's your dead, it's your mother and your father. It's not human being. It's not human being. Are you alive? You gangan, are you alive or you are a living corpse? Àkúdàáyà. Ẹ jẹ́ a máa ṣe tiwa lọ. It can be Bukky ló wà nínú fake ID. Any ID that come now is Bukky. She and Sam Larry, they are the ones now tó bayé jẹ́. Anywhere we want to say anything now, Bukky Adebukola Law and Sam Larry, they are in the same sawawu and the same category. It can be Bukky. Any fake ID bá yọ ńsìn, Bukky ni. As I was saying, Dolapo, you have always been a snake. You bullied me and made life a living hell for me in the church and online. I was anxious and depressed, and I was actually pregnant for my 8-year-old. Now, Like I said to you people, because you know I said I'm analyzing it. Like I said to you people, after this girl slept with my uncle, my cousin, who is my uncle, and I didn't see her anymore. This is actually 8 years ago. You understand? I didn't see her anymore. She went away. In fact, I stopped seeing her in church too. I didn't see her. I didn't hear from her. No phone call, nothing. I just didn't see her. Like I said yesterday. How is that possible that I will bully her during pregnancy? Am I making sense? How is that possible? She had this guy. Màá tún lọ mú ọkọ ẹ̀ wá torí so that lọ́jọ́ ọ̀la, people watching the video, they will see the husband too. Ẹjọ́ máa ẹjọ́ lẹ̀pọ̀ ni, kò kàn mí bẹ́ẹ̀ ti di ex ara yín. It's none of my business. His name is Chris Agarawu. This is the man. This is him. The husband that told Mama yesterday that he has left the ọmọ, he called Mama said ọmọ òṣì, that she went to sleep with his friends. They were married. This is the man. Yeah. So by the time, yeah, I saw her again after she shone law. In fact, if the Sister Mercy or so, all these people in the church that we were both attending then, I think they claimed that they have tried calling her, they are looking, they are checking on her, they are aware of her. I didn't know that maybe shortly after she left that place, she saw the guy. You understand? And they had the ọ̀rọ̀ wọn wọ̀. I don't know anything. Then how is that possible that the first child she had for this guy, who is 8 years old or so, yeah, definitely. How is it possible for me to bully her during his pregnancy? Even the guy, I don't know him. She wasn't coming to church. She was far from the church. You understand? Iṣẹ́ ẹ̀dẹ̀ nìyẹn. When the time I knew her and I became her ẹ̀gbọ́n, as her sister, adopted sister, ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n church, yeah, I knew her to get, she got pregnant, and I think the people that were truly close to her, Sister Flaky, and one lady, she's from there, Kenya, be Somalia, I don't know. Those two people were really close to her. They were required. They decided that during pregnancy, because they were thinking, why would you go and get pregnant for this guy? This guy don't want anything to do with pregnancy. You understand? But because she thought the guy will be with her, the guy will say, the guy just run away. When the boy run away. The guy run. Very fine young man. Would have been so nice if the guy stayed with her, but the guy no want. Ọmọ yẹn sá lọ. Wọ́n bẹ̀ tí kò padà. The boy, I think, came to this country for education. He run from a rich home. He just rented one room from the council they gave her. Ó bá dó ọmọ yẹn lóyún. Na she get belle, but na she do the boy. So they can't tell me say they no dey agree to what with am. Same thing, and I stood by her. Same thing in this situation. How is it possible? How is it possible that it will not be me that will bully her in the pregnancy? Asake ọkọ mi. Thank you. I don't want to analyze this story because if I don't analyze it, mo ò ní wà happy. I think I should analyze this write-up so that at least màá lè sọ àwọn òótọ́ ibẹ̀ àti irọ́ ọbẹ̀, òótọ́ ọbẹ̀ àti irọ́ ọbẹ̀, torí ó ń dojú ajó ń dẹjọ́. So àwọn ọmọ mi ń kọ́. So you understand, how will I now see her? Somebody wey I no get communication with. She said, Dolapo, you are very sorry. I was anxious and I was actually pregnant. She didn't leave me with pregnancy. She didn't stop. I mean, when she stopped communicating with me, was because of my uncle. How will I then, was she, or except she was pregnant for my uncle and the child she has, which is her husband's child, it is for my uncle. Abi? Abi? Àdè máa ṣe DNA ni. But if the child is for her brother, abi her husband, What's my own business about that? I said the pregnancy is for my uncle and I'm not aware. My uncle too may not be aware. Abi? Reason why she probably was depressed and anxious. But if the pregnancy is for the man, Garawu. So what's my own? I don't know them. I didn't see them. Yeah, she did have pregnancy. It was spiritual pregnancy. Sister Funke. You know, Sister Funke, you dey whine me, jare were real. You know, I wasn't with her anymore. So how could I have? I was anxious and depressed, and I was actually pregnant there for my now 8-year-old. People, this woman would actually collect the microphone in church while she was teaching Sunday school. Yes, I know demons were teaching Sunday school. What irony. Ah. Mi ò ká débi. Ẹ máa gbọ́ o. People, this one would actually collect the microphone in church while she was teaching Sunday school. Yes, I know demons were teaching Sunday school. You can imagine. Ẹ wo èèyàn tó ní demon lèmi, èmi gbà. You that was choir mistress. Eh? You that was choir mistress and you were fucking married men. Eh? Who is better? I know no sin is better. Or each sin, you at least you condemned me as demon. Ìwọ ló mọ nǹkan tó rí, because I said, I told my uncle, no, you cannot be, you are a married man, you can't be doing shina níbi tí èmi wà, and I will repeat it over and over again. Call me a demon for it. Na go there. I don't kashi. Choir mistress tó ń dóko married man. My uncle is Muslim o. My uncle is Muslim o. She is choir mistress, a Christian o. Me, I'm a Christian, born Muslim, by right Christian. Èmi ni mo tún ń wò pé kò máa dá báyìí. Uncle mi ni o. Na my family. If not be my family, I don't care o. Ẹ̀yin lẹ mọ̀ problem ìgbésí ayé ilé yín nìyẹn o. Now, see now, let me continue. She would badmouth me, abuse me on the altar. I wish, anyway, I can't, okay, let me read on. She will badmouth me and abuse me on the altar. Or she will say she want to do testimony. This same hag will abuse us in the church. I wish here, at least there's a way to record it. How will you badmouth somebody when there's Pastor David in the church? The wife is there. What is the bad mouth? I bet maybe if topics like adultery comes up and fornication, and you are talking, it's not good when you are in choir, when you are a Sunday school teacher, it's not good to do what you are. And then if you are giving testimony in the church, and they say she, but maybe when I'm talking about the goodness of God in my life, help me thank God. And she's sad because how can you badmouth somebody doing testimony? It's common sense, because I know that some people that don't have common sense will not understand. Killing, they will be thinking, hey, she will badmouth in Sunday school. It's Sunday school, not what they write in open heaven that we talk about. Is Sunday school for abusing people? And ọmọ yìí, you are, anyway, let me, you have spirit of witchcraft. Òpùrọ́ ni ẹ́, ọ̀dọ́kọ ni ẹ́, wọ́n ní o tún jí plasma, olè ni ẹ́, apàyàn ni ẹ́, everything tó ń àlébù ara obìnrin gbogbo ẹ̀ pátá òun ló kó. Ó tún ní kinní kan ti jẹ libido ẹ, pé libido ẹ escapade ni gbogbo ẹ̀ ló ní. Because how can you say somebody, yes, I know demons, so that means if me I'm a demon, what are you? You are devil. Because that department you are in is the department where the devil tọ́lọ́run dẹ̀ ní interesting tó dẹ̀ fi ń ṣèrà. No wonder kò sí any unction tó close heaven. Ẹ ti fòbò cover blessing in the church. Reason why you need to be careful.
The kind of church you go to. I'm telling you. I'm telling you. Reason why many people's prayers are not answered. I'm serious. God is my witness. I must say one thing. This thing I'm going to say, I will not lie. After I left Redeem, where this girl is, I know what God did in my life. Mi ò fẹ́ máa fall online. I had closed heaven when I was in that church. Closed heaven. Heaven closed over me. Àwọn people yìí ni. The people heading the department, they were not in tune with God. How can choir be fornicating adulterers and you expect heaven to open? And you know, me, I'm a dancer in the church. Oh, when it's time for the music, come and check me out. I don't need to come on, but you can tell that is where I receive from. Preaching, cool, but the parts that I'm really, really into, I'm the one that you call David's dance. Àwọn ọmọ yìí, they closed heaven over me. I wasn't feeling God in that church. I didn't feel anything. Heaven closed. Behold, sadly, pandemic took a lot of lives. Sadly, it took lives. But it was pandemic that made me know pé I had closed heaven. I needed to leave that church. Aside some things that was happening there, that was, you know, gossip, gossip, fighting, fighting, and I wanted to. And my story changed. My story changed. Heaven closed mọ́ mi ni, àwọn ọmọ yìí ni. Ìlara, jealousy, envy, malice ńkọ́ in that church. Òun ló ń lọ wájú yẹn. Gossiping, Bukky is their ọ̀gá. Gossiping, ìlara. Ha! And meanwhile, fún Bukky ń gbogbo òbò gbóná, ó dẹ̀ wà ń kwaya. Wá wá wọ bẹ̀rẹ̀tì òṣì. Ẹni tó ń pe courtroom mi ní ìsọnù. Àwọn gangan, they will wear bẹ̀rẹ̀tì sọnù òṣì. Wá wá wọ bẹ̀rẹ̀tì sórí. Ah, Jesus. Kò lóhùn o. Ohùn ẹ̀ dàbí ti cockroach báyìí. At the end of the day, Ọlọ́run ya ti heaven. Àwa tá jẹ ìyà ẹ̀ rí. Closed heaven. I didn't understand. Business was down. Everything was down. Everything was down. God now caused that pandemic. It's a sad one. But ìdè tú. Ọlọ́run gbà mí. And my story changed. I said, what? What? This girl, they are one of the people that closed because she was committing adultery. And all of them, they were not, God wasn't in that wo, heaven wo, wọ́n ti bẹ̀ pẹ̀lú tapoli ni, ó bò báyìí ni Bukky fi confront heaven. Where I wasn't receiving, blessing was blocked. I know how many years I struggled in that church. It was a serious struggle. The moment I left, my story changed. And I asked myself, what is happening? I discovered that everything wasn't right. And that's why there was closed heaven. And since that day till date, my story has changed. I will go there one day and tell you people. And I mean it. And I mean it. The struggle was deep.
Ó deep. The story was deep. Àwọn ọmọ yìí, àwọn eléyìí, wọ́n fi òbò, wọ́n fi close heaven Redeemed Church. Pastor Adeboye Awi. If I have my, I'm going to, in fact, they need to come and check all these churches. If you are experiencing close heaven, know that all the people in strategic places in your church, they are not doing it right with God. Leave that church and go and another church and go and serve God in truth and in spirit, so that heaven will open over you. I know what I'm telling you people. Àwọn ọmọ midnight yìí, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé yìí, bíi Bukky, àwọn ló close heaven yín nínú church. It's Redeemed tí mo lọ, it happened to me. So she continued by saying that this same hag, èmi ló ń pè ní hag o, she will say she wanna do testimony. This same hag would abuse us in the church. Go to the church blog and abuse us. Number one, church blog. The man that handles it, I think the man died during pandemic in the church. I've forgotten that man's name now. I will call him Baba. I don't know if Baba can come and help me ask Bukky. I think the Baba and the pastor of the church. How can I go to church blog to go and abuse Bukky? How is that possible? I hope Baba is not sleeping, because it's time to use dead, dead people to come and... That Baba should come and ask Bukky. She should tender evidence. Because me, everything I'm saying, I will call name, receipt, evidence. This church blog is Baba. The man died. And I think the church blog is still there. I'm not the one handling it. It's Baba that handles it and the pastor of the church. How will you go and abuse people on the church blog? What will you go and write there, Kono? If not that this girl is a liar. I be the people that she's talking about, are they dead? Apart from that, that Baba, the originator, the originator of that blog is Baba. Except maybe there's another blog she's talking about and I'm not aware of it. So that one too. Fa, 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 foul. I stayed silent. Ah, Mama Fia, Mama, me, I see what she's trying to create here. The impression is I really suffered this girl. Oh. You know, in everything that she came to abuse me, she has not still answered Osha. I said Osha, Asake. Oh. The question Asake answered, she should come and say to her. She used it as a caption. She should come and explain to her what caused the differences between me and her. Now, she go write this epistle. She has not answered though. Now, she go write this epistle and she stayed silent. Church blog gone where she dey talk, I don't know. The one I know, the Baba handling it, and I think pastor too. I don't know which blog they abuse her. She should tender it to the world. Don't talk without receipt. Don't talk without evidence. Don't talk without making references and prove it. That is what they call truth. All this one is just lies. She said she stayed silent. She continued, and mind you, I was pregnant. Ah, hey, this belle tale. She said she continued, and mind you, I was pregnant. Somebody I didn't see throughout the pregnancy. Ah, God will lie on Bukky o. Ẹ má bínú sí mi o. God will lie on Bukky. I didn't see her throughout pregnancy o. This her husband should come out and tell the world o that I bullied her in pregnancy. Somebody I didn't see anything mi ò rí. Throughout that pregnancy, mi ò fojú mi. In fact, then one day, ah, thank God for remember. Then one day, just suddenly, I was pregnant too of my baby. This my son, this my little boy You understand? Ó ní kí má máa pè òun ní baby mọ́. This my son. And I went to the church, for antenatal. I haven't seen her for long. And I went to antenatal. Bí mo ṣe pàdé ẹ̀ nìyẹn, she was heavily pregnant. And I was pregnant. You can imagine, you see. And that day, we talked. I was even so glad to see her. So, point of correction, I did not see her from that time after everything. And when I now saw her again, I just saw her was pregnant too. And she was pregnant too. We really for a long time. And I saw her was, in fact, at a kira dáadáa. In fact, she even stood by my side because there was one thing they told me to wait for. And she sat down by my side. I think she spoke to me for a bit and everybody departed. We both departed. That was when I even knew pé she was pregnant. Olúwa ṣeun. That was when I even knew she was pregnant. So I gave birth, I think October. I think she then gave birth around January. I can't remember. But December, January, me tell interest me fẹ́ mọ̀. But I think, for her to say the child is 8. Do you understand? My own child is 9. Ẹ ti rí pé irọ́ ọ̀dà. My own child is 9. My son clocked 9 October. So I think she gave birth December or January. So our own child will be about 9 now. Same year, same month lọmọ mi máa gbà ní. I saw her ọmọ tó parọ́ tó kí mi ta kíra. I have not seen her for long. In fact, I was shocked to see that she was pregnant. It was from there I knew she was pregnant. Mo wá wò pé definitely àti ń gbọ́ pé ó ti lọ́kọ. Ó dẹ̀ kí mi dáadáa. Ah, Bukky, wo, irọ́ ló máa pa ẹ́. You are a liar. When they say, during my father's life, I you are a blatant liar. Hey! Mo dẹ̀ bully ẹ̀ ló kí mi dáadáa ń jọ yẹn, ó tún jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. In fact, I can't remember. She, you know, when I saw her, I was like, ah, ó lóyún. Ó lóyún, ó dẹ̀ ti jò nígbà yẹn. Èmi náà mi ò san that particular, this my last pikin pregnancy. Ah, I was using walking stick gan, but I wasn't big o. The only pregnancy I had tí mi ò sanra nìyẹn. I wasn't, I emaciated, but I was using walking stick. Oyún yẹn ó bọ́ sí ìdí mi, ó bọ́ sẹ́sẹ̀ mẹ́tẹ̀ gbàgbé tèmi náà, ó bọ́ sí orí mi, ó bọ́ sí everywhere. Because I was over 40. Do you understand? Ah ah. Hey, ọmọ yìí ń parọ́ o. Ta ríra, a ríra ní kùm. A dẹ̀ kíra dáadáa. In fact, she stood by me. She sat by me. And that's when I knew pé ọmọ yìí ti lóyún. Hey. Àbùkẹ́ òun pa fọ́ọ̀rọ̀ nínú irọ́, onírọ́ ni ẹ́. What empathy are you going to get with this life? She continued, and mind you, I was pregnant. That's all one with skin. That's all. Èmi ló ń bí this all one with skin like cotton candy. Would type all things online. Come on her life and abuse me and my family. Ah, Bukky, Bukky. Ah, Ọlọ́run á dáríjì ẹ́. No, God will not forgive you. Tọrọ dáríjì fúnra rẹ̀. You are a liar. And I know people around you, they have said it, no? If when your family say something about you, forget it. Nǹkan táwọn ará ìta bá sọ ò lè jẹ́ òótọ́. When your family already they know you, kí n tèmi. And your husband, this your third husband, that is your Jackie Chan, tó èèyàn máa ń ṣe báyìí. Tóun náà bá lè sọ pé ọmọ òṣì ni ẹ́, why tí mo ṣe máa máa bínú pé òun parọ́ mọ́ mi? You are a liar. Òun pa pàràrà nínú irọ́, irọ́ pa ẹ́ kú. Irọ́ ó pa ẹ́ dànù. You are a liar. Ah, Bukky. Bukky Lawal, Adébùkọ́lá Lawal. Ah. Ní ìmọ̀ wáyé tí wọ́n ṣe ń pè ní Adébùkọ́lá lọ́nsìn, ṣebí Lawal ló ń jẹ́.
Okay. Jẹ́ kí n máa wá lọ. She continued, and mind you, I was pregnant. That's this all one with skin like cotton candy would type all things online. Èmi ni skin mi dàbí cotton candy. Bukky, can you remember that when I met you, you had a nice brown chocolate skin, but not nourishing skin. Your skin wasn't butter butter. It wasn't beautiful, but you have the tendency. You understand? Underneath it, I can see pé oh fine. Èmi, you know that's what you always use in abusing me in the fake ID. You always talk about my skin. Yeah? You always talk about my child. You always talk about, what again have you mentioned here? Courtroom. You always abuse me a lot. Like exactly these words. These are the kind of things you use in abusing me in the fake ID. Remember that I was the one that was giving you cream. I will go to Nigeria. You know, I used to travel a lot now because I used to go and import my shop Nigerian stuff from Nigeria. So I was always traveling to Nigeria. In a year, I would go 4 times because that was where I used to get my shop stuffs. Which cream were you using? Wasn't it me? If people will now be asking you, I'll be, hey, when you saw me, was my skin as bad as you are calling me? Eh? Àní ò lè lọ síjọba ọ̀run. Ó bá ń pín heaven ní sílẹ̀ kan, wàláì hellfire ló máa gbẹ̀yìn sí. Wàláì, ibi tí Jezebel wà gangan, ẹ̀gbẹ́ ẹ̀ ni wọ́n máa fi ẹ́ sí. Ọmọ òṣì ni ẹ́. Go and bring out your older sister. Tó bá bá bú mi tí n fẹ́ gbà pé àrùn ó bú mi, ó wà allowed. Ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀ tẹ̀jìjẹ́ jí owó daddy, tẹ̀jìjọ́ fẹ́ lọ jí owó daddy ní bank, tẹ fẹ́ lọ tún lọ gbowó bàbá yẹn tó kú ọ̀run fẹ́ fi tó fi tẹ fẹ́ gba owó bàbá yẹn, tẹ wá lọ kúkú talé ẹ̀. Go and bring out your older sister. Let people put me and her together. Not you o. Not you. Kí wọ́n kí n tó lè gbà kí wọ́n gbé sẹ́rìn mi, wọ́n máa kọ́kọ́ lọ check ọpọlọ ẹ̀, reason tí irun ò ṣe gùn lórí ẹ̀, tí ó ṣe jẹ́ pé bí ni irun tó bẹ̀rẹ̀ lọ ní ìwọ ọmọ kékeré. Torí o máa ń gossip ni. Àwọn heaven ó ti ré orí ẹ̀ jẹ gbogbo ẹ̀, ó ti sọ ẹ́ di apárí. Ibi nìkan ló nírun sí. At your age, wò mí nà, at my age, I cut my hair. O grow mọ́, gbogbo nǹkan tó yẹ kó grow nú ara ẹ, Ọlọ́run ti pa, o ti fi spam. Jẹ́ n fún ẹ ní, jẹ́ n fún ẹ ní àwọn story, àwọn ibi tó need, jẹ́ n fún wọn. I'm coming, I'm going to come back o, torí ó bú mi gan. Ah, ó bú mi gan. Mo padà bọ̀, jẹ́ kí n kọ̀ fún ní ibi báyìí. Ó need ẹ̀, ó need ẹ̀, it's for booking. Jẹ́ n fún ẹ. Bó lẹ́yìn wá sá lọ jàre. Ó lọ síbí báyìí.
Fi àyà lu wrong person tí ò yẹ kó fa àyà lù. Ó dá mi lójú, wá pè é, wá sọ fún ẹ pé kò sọ̀rọ̀ mọ́. Torí pé kí ni tó bá débẹ̀ gan, wọ́n lè mọ̀ wẹ́ bíi pé wọn ò mẹ́rí. Torí pé ẹni tó bá ṣe, ó ti kó ajé kúrò lára rẹ̀. Ìdí nìyẹn, gbogbo àwa tá a wà láyé, a gbọ́dọ̀ mọ sọ́ gígùn. A gbọ́dọ̀ mọ sọ́yìn. Ó wà lára obìnrin náà. Obìnrin mi ò tiẹ̀ mọ ibì kan láì dé, kò mẹ́ni tá àì bá ṣe pọ̀.
Bukky ṣó ń gbọ́.
Obìnrin mi bó ṣe ní ajé tó, tí Elédùà fẹ́ yára gbàdúrà rẹ̀ tó, ibi ìfàyàlú àyà ọkọ̀ kan òkun kọ́ńbọ̀dù, ibẹ̀ ló ti ṣàgbákò ayé ara rẹ̀, ibẹ̀ ni wọ́n ti gba ayé ara rẹ̀.
Pẹ̀lú ó ti ré irun ẹ jẹ.
Gbogbo àwa tá a wà nílé ayé, a gbọ́dọ̀ kíyèsára. Àkíyèsí gan ló ní ilé ayé gangan. A gbọ́dọ̀ mọ kíyèsíra wa. Ibi àìkíyèsí ara èèyàn lẹ́lòmíì ti ń sọ ayé ara rẹ̀ nù. Gbogbo tọ́lọ́run ọba mi dá dáadáa ló dá wa, ó sì dá wa pé. Ṣùgbọ́n látara àìkíyèsára, òun la fi ń sọ nǹkan nù, lẹ́lòmíì fi ń sọ ògo nù mọ́ rẹ̀ lọ́wọ́.
Ẹ alájà ń gé pé.
So ṣùgbọ́n Bukky, irun orí ẹ tó ré jẹ yẹn, láì àìmákíyèsára ẹ, okó tó ń dó káàkiri ni. Bó ṣe ń dó kiri, irun yẹn ó ti sperm ti ó ti jẹ lọ, ó ti jẹ, ó wá kú bíbà ibi kí ògo títí tó kù fún ẹ nìyẹn.
Mi mọ ibi tó máa ti lọ wá àwọn tó kú orí ẹ̀. Báwo ni ọmọ kékeré obìnrin tó parí? Pẹ̀lẹ́, èmi ló ń pè ní hag. Mi ò bú ẹ, o bú mi tó tó yẹn. Ah, mi ò bú ẹ o. Sperm, ó ti fi sperm, ó ti fi kó gbogbo irun orí ẹ, ó ti wá sọ ẹ́ di ovularia. Ìwọ ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ 41 àbí 42, irun ẹ wá kù síbílì kan, ó ti kó gbogbo ògo ẹ lọ. Ọkọ kan òkú kọ́ńbọ̀dì. Ọmọ játijàti. Jẹ́ máa kà á lọ o, tó jẹ́jẹ́ mi ni mo jókòó tó bú mi o, mi ò bú ẹ, ò bú ẹ̀gbọ́n ẹ, àbúrò mi ló jẹ́ náà. Ó wá jókòó bú ẹ̀gbọ́n ẹ tó tó yìí. Ah, màá rán ẹ lọ́lé, àwọn ẹ̀gbọ́n ẹ ni màá rán ẹ sí. Àwọn ọmọ tó máa ń jẹ́ kí the kids that allow their family to receive insult from the public. Òun làwọn ọmọ bá ọmọ játijàti. Ló wà ibo ló wà Bukky? Ó bú mi gan. Jẹ́ ń kà fáwọn èèyàn kí wọ́n má jẹ́ pé owó kọ̀ ló ń kà fúnra ra wọn, kó ó lè má yé wọn. So I'm doing critical analysis on me as Bukky take blog me. She abused me well well. So now continue. She said she stayed quiet. She said, now when Atorise came to town, from a reliable source, you people should try and get what this girl is saying there. Many of you didn't get it. I was told Judo met with him. I was told Judo met with him in the hotel after Kudi found out that I knew. Is she not trying to say Judo? Who is Judo? Who is Judo? Is she not trying to say that I met with him in the hotel? Àbí ẹ lọ bá mi ka bẹ̀ yẹn, kò yé mi o. Torí kò yé mi, bẹ̀ yẹn ò yé mi. Òyìnbó tó ń kọ́ bẹ̀ yẹn kò yé mi. Now when Atorise came to town, from a reliable source, I was told Judo met with him in the hotel. Judo met with him in the hotel. Is it Kudi? I was told Kudi met with him in the hotel. Yes. After Kudi found out that I knew, she used Ogbon Agba for me and started fighting me. Ah, Bukky, mo máa ṣépè kan fún ẹ. Tó bá pé nǹkan tó sọ yìí tó tọ́ ni, ló máa fi ṣoríire láyé yìí. Tó bá pé Kudi ló mean o, ló máa fi ṣoríire, ló máa fi bọ́nú ìdààmú. But tó bá yẹ pé irọ́ ló pa, ah, Bukky, wàá ṣẹ̀sín, aráyé á gbọ́, gbogbo àdáwọ́lé ẹ ó máa bàjẹ́ ni, ó máa kún kékeré. Mo ń ṣépè fún yàn, bọ̀ tẹ́lẹ̀ máa ṣe fún ẹ. Pé o fẹ́ change story yẹn ní ibi báyìí, o fẹ́ parọ́ pé o fẹ́ sọ pé Kudi met Lanre in the hotel, àbí kí ló fẹ́ sọ ń bẹ̀ yẹn? Ah, ayé ẹ̀ máa bàjẹ́. Wàláì, ayé ẹ̀ ó máa bàjẹ́. Ní èmi tó jẹ́ pé true mi ló fi mọ Lanre Tẹríba, kò ń ṣẹjọ́ ẹ̀ náà. Tó bá bó ṣe dé Lanre Tẹríba, ṣé wọ́n máa wá pa ẹ́ nítorí ẹ̀ ní ó máa kún kékeré tó ò bá tó nǹkan tó kọ yìí. Olórí burúkú, ọmọ òṣì ni ẹ́, ọmọ òṣì òun ni ẹ́, olòṣì gidi ni ẹ́, Bukky, fún nǹkan tó kọ, except tó bá pè mí kọ́ ló fi síbẹ̀ yẹn o. Judo ni mo rí o, bóyá Kudi ló fẹ́ kọ tí kinní yẹn típò ṣe fún ẹ o. Ìyẹn ni èpè tí mo ṣe fún ẹ o. Mi ò ń ṣépè o, but mo dẹ̀ mọ̀ pé yín òkè ni mo kọ́kọ́ wù. Aláì, bó ṣe máa rí fún ẹ nìyẹn. Pé o fẹ́ parọ́, pé o mú irọ́ o fẹ́ pa. Ah, ìyà jẹ́ kò tiẹ̀ sẹ́ni tó máa kí ẹ̀ fún ẹ, because àwọn family ẹ̀ gan tọrọ kú fún ẹ ní rí pé wọ́n hate ẹ, so kò kàn mí. O máa wo ayé ẹ̀ máa bàjẹ́ ni. Pé o rò ó, o kàn tiẹ̀ fẹ́ change story yẹn. Ìwọ tó meet Lanre tú mi, àfi tó yá pé nǹkan tó kọ́ ń bí kọ́ nìyẹn o, ló lè go scot free. But tó bá pé nǹkan tó ń try àti change, you are trying to change it, o fẹ́ máa fi mí sí ìdọ̀tí tiẹ̀. Ah, O ò lè rú olóore, o ò lè rá láàánú. O máa máa tẹ́ káàkiri ni. Ọlọ́run á gbaṣọ yìí lára ẹ. O ò dẹ̀ ní níbùjókòó. Bẹ́ẹ̀ ni mo kọ́ fún ẹ bẹ́ẹ̀. O ò ní níbùjókòó, Bukky. Fi hàn pé mi ò kì í ṣe pé bò ilé arọ ti rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ pé o lè ronú, o fẹ́ parọ́ àbò o fẹ́ form story mi. Ah, Bukky, ayé ni ẹ́, ọmọ òṣì dẹ̀ ni ẹ́. Mi ì tiẹ̀ fẹ́ bá mú lé tẹ́lẹ̀, mi ì ká ó rí pé mo sọ pé mi ò tí ì kà á, mo fẹ́ máa kà á káwọn èèyàn máa rí bí mo ṣe ń ṣe. Mi ì ká, mi ì ká. Now when Atorise came to town, ìwọ ọmọ àlè játidàti, ìwọ ọmọ òṣìṣẹ́ pé Atorise ètò èmi gọ́gọ́ l'Atorise sọ pé òun like ẹ fún, àbí mi ṣó àwọn èèyàn fọ́tò yẹn ni níjọ́ náà tó múra tó dàbí ìyá Ìjẹ̀bú. Atorise òkùnkùn ní taste náà, anything goes ni. Ó dàpọ̀ yàn ló máa ń like mi ìmọ̀ ètò like inú ẹ̀, anything go, torí ò ní di náà ìdí ẹ̀ pẹlẹbẹ òun ṣàlárí ní amẹ̀bọ gist yẹn. Mi ìmọ̀ nǹkan tó like, bóyá yàn tó dẹ̀ like ẹ̀. Wọ́n mú òṣì, ó lè lójú kòkòrò. Lọ́run dárí jiyàn asúniṣọ lọ́run. Ó ní má máa ṣépè, olórí burúkú iṣẹ́ mi ṣépè fún un. Ó ti bẹ̀ mí kí má máa ṣépè, tínú bá ń bí mi kí n máa mú mọ́ra. Àfìgbà tó sún mi tí ń ṣépè fún ẹ. Why? Eh? Why? Why? Tó owó àwọn ológun tó ń lò ó ti bà ayé ẹ jẹ́. Ó bá kó, ó bá ṣe lóògùn fún ẹni, oògùn yẹn ti bàjẹ́. Kò síbi tó máa dé, ò lè rá láàánú. Oore ni mo ṣe fún ẹ náà, lórí burúkú ara ẹ. Tó wá pé Lanre Tẹríba tiẹ̀ fẹ́, kò bá tiẹ̀ dá, òun náà níranù lòun náà. Tó bá tiẹ̀ fẹ́, ó sì dá kó bá ẹ̀mí ba ayé ẹ̀ jẹ́. Àì náà bóyá wà ti bímọ bíi 30 fún ayé àti bàjẹ́ mọ́ titilẹ̀. Ìwọ tó lè ṣiṣẹ́ àti máa kó àwọn ọmọ kiri bí ẹni tó wà ní Kano Street. Mo ṣì. Let me continue. Ọmọ òṣì bá ní after Kudi found out I knew, she used ọgbọ́n àgbà for me and started fighting me. Àbí ṣé wèrè leléyìí ni? Tó o bá mú ẹni tó sọ fún ẹ yẹn, ìwọ àtẹni yẹn, ayé yín máa bàjẹ́ ni. Tó bá dẹ̀ jẹ́ irọ́ ló pa mọ́ mi, tó bá jẹ́ irọ́ ló máa pa mọ́ mi, ayé ẹ̀ máa bàjẹ́, Bukky. Tó bá ti jẹ́ irọ́ ló pa mọ́ mi, ayé ẹ̀ máa bàjẹ́. Àwọn èèyàn máa rí ẹ in few years, wọ́n máa káàánú ẹ ni. Irun ẹ díẹ̀ tó kù yẹn, ó máa fọ́. Àìsàn tí ò gbóògùn á ṣe ẹ́. Yes, mo ṣe fún ẹ. Tó bá ti jẹ́ pé irọ́ kọ́ ni ò ń pa, mú ẹni yẹn jáde. Bring that person out. I talk with evidence and receipts. Bring it out. Ọkọ mú gbogbo wa ká lọ sílé àìlàlà ká ṣépè. Mọ̀ pé mi ò ń ṣépè. Ó wọ̀nù mi ni o. Bóyá ó ti tó gẹ́ fún ẹ. Bóyá wọ́n ti ṣépè fún ẹ pé kó lọ forí ẹ gbèpè níbì kan. Èmi ti ṣe fún ẹ báyìí o. Mo ti ṣe fún ẹ báyìí. Kò dẹ̀ sí nǹkan kan tó máa wẹ̀ ẹ́ mọ́ fún ẹ. Lọ bá àwọn ológun ẹ wá sọ fún ẹ pé, ah, arábìnrin, ibo ló ti forí kó jábìn? Olórí burúkú, ọmọ òṣì. Èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ lórí social media. Àwọn ọmọ játijàti, àwọn ọmọ àbí ìpa, àwọn ọmọ tó yẹ kó ti fi ṣe menstruation tí wọ́n dà sílé ayé ẹ́, wọ́n á ń disturb wa láyé. Olòṣì ọmọ. Continue. Esabod actually came. Mi tiẹ̀ mọ̀ pé ó kọrúkọ Esabod. Ó ní Esabod actually came to my rescue then. That is why I said I can't abuse Esabod, because I remember the one favour she did for me. Ṣé lórí burúkú leléyìí ni? So it is true that you went to Esabod, but you didn't mention my uncle's name here now. Ṣebí Esabod said that you came because of my uncle. Ṣé ti rí pé lórí burúkú lọmọ ẹ̀? Ó ṣe Àtoríṣe ló ṣe lọ bá Esabod ni. Ṣé ti rí pé lórí burúkú lọmọ yìí? Ah, Bukky, ó máa ṣubú dànù. Olórí burúkú ni ẹ. Ṣe bí mo ní kó má máa ṣépè fún ẹni tí mo ṣe ń pìtì ẹ, gbogbo èpè tí ó bá ṣẹ́ fún ẹ, gbogbo ẹ ló máa mọ́ ẹ lórí. Ó sọ pé olórí burúkú ni ẹ ni. So ó tiẹ̀ kọrúkọ Esabod sí bíbá màmá yẹn, ó kọrúkọ wọn sí bíbá pé she did you a favour. So ìwọ ló gbé mi pé kí n lọ bá màmá Esabod, ó máa dùn mí o. So true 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 true, ó dìídì lọ bá wọn pé kó ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe fún wọn, ó dẹ̀ fi fúṣẹ̀ sí ẹ, ó fi kọ́ bíbá. Bukky, olórí burúkú ni ẹ. No wonder tí wọ́n ṣe mú ẹ. No wonder tí wọ́n ṣe mú ẹ. So you went to Mama Esabod pé kó máa blog mi. Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Ó lára mi nìyà kọ́ gbogbo sórí tó ń sọ yìí ò yé mi. The offense you had was you went to sleep with my cousin, my uncle. Ó dẹ̀ change ẹ̀ ń bí báyìí. Ah, ó ní ṣoríire, Bukky. No wonder táyé fi kọ ẹ́, tí ajé fi tán lára ẹ, bí glory ẹ ṣe lọ, ó ti gba gbogbo ẹ̀. Wọ́n ní gbogbo àwọn èèyàn tó ṣe slambo, ó ti gba gbogbo ẹ̀ lọ. Tó ṣe darúgbó ọ̀sán gan, arúgbó ti kékeré yẹmí. So you truly went to Mama Esabod, which I believe, yeah, you did. So you actually went to her for what? I can't abuse Mama Esabod. Ọlọ́run kúkú ṣe. Ojú wọn ló ṣe. Am I the one that puts you in the trap of everybody? You meant harm. Apààyàn ni ẹ́, ò jẹ́ lé orò jẹ́ lé káàkiri ni ẹ́, olè ni ẹ́, ìwà ẹ, orí inú ẹ ló bá ló mú ẹ dé tàbí ìwà ẹ láti inú bó ṣe máa ń ṣe nǹkan, gbogbo nǹkan ara ẹ ló fi ń bú èèyàn. Hag ìwọ àtẹ̀gbọ́n ẹ ni. Àtoríṣe ìwọ ni. Wicked ìwọ ni. Skin like cotton ìwọ. Ṣebí orí íńtánẹ́ẹ̀tì báyìí ni wọ́n ti ń yọ iná lára ẹ. Wọ́n ń yọ iná. How can somebody be on the internet kó dẹ̀ máa yọ kúrú náà lára ẹ̀ lórí internet? Báwo ló ṣe wá rí ńlẹ̀? Ó ti dòkú ayé náà. Gbogbo àwọn ọkùnrin yẹn ti da spam oríṣiríṣi. Ó ti da spam oríṣiríṣi sí ẹ lára. Gbogbo ẹ ti di disease. Ó ti wá ń pè ọ̀tá ẹ̀ pé ọ̀tá ẹ̀ kò tiẹ̀ ṣe ọ̀tá ẹ̀, wọ́n ti ní o ní HIV gan ní ti wo nígbà tí wọ́n rí kúrú náà ní gbogbo orí ẹ̀. Nígbà tí mo máa ń fún ẹ ní cream, tó máa ń ra cream lọ́wọ́ mi, ó rí bó ṣe fresh. Ìgbà yẹn bó tiẹ̀ dóko òun ṣe mi ì mọ̀ sí, but at least bóyá ìyẹn ó ṣe ó, bóyá yìí ń ṣe díẹ̀díẹ̀ ni, kò tí ì wọ̀ ẹ́ lára bíi tolórí burúkú tó wá di pé ayé ẹ̀ ti bàjẹ́. Ẹsẹ̀ ibi tí ó ti dóko títí dé sìn, ẹsẹ̀ wá dàbí ẹni tí ó jẹ́ pé ó ní k-leg. Nígbà tí mo mọ̀ ẹ́, ò ní k-leg. Kí ló wá ṣẹlẹ̀? Ó ti wá di pé ẹsẹ̀ wá rí báyìí, ikùn ẹ̀ wá ṣe báyìí, ìdí ẹ̀ wá ṣe báyìí. Ọmọ kékeré. Go and use the see the mouth wash, the mouth, this thing, gargle. Ọmọ kékeré. Ah ah ah, òun parọ́ o, Bukky. Ah, òun parọ́, òun parọ́, òun parọ́. Èpè tó gbà lẹ́nu mi lẹ́ni, ó dùn mí fún ẹ o. Ah, mi ì dẹ̀ ní dá padà. Mo máa ń sọ ẹjọ́, mo máa ń sọ, òun ṣọmọ gidi àfìgbà tó gba èpè lẹ́nu mi. Olórí burúkú ọmọ ni ẹ́. Òun ṣọmọ gidi, wàláì, òun ṣọmọ gidi. Ah, Bukky. Ah, ọmọ tí ọmọ àwọn Ọlọ́run ló mọ irú Anyway, they said ó kéré tí wọ́n ti mú ẹ kúrò ní Nàìjíríà. Bóyá mọ́mí ẹ̀ kọ́ ló ti kọ́, bóyá ẹ̀gbọ́n ẹ̀ yẹn ni, ẹ̀gbọ́n ẹ̀ tó tí wọ́n ní ó mu gbó yẹn, tó mu drug, bóyá òun ló kọ́ ẹ, bóyá òun ni. Torí níbo ló ti rí ìwà pálapàla, ìdọ̀tí, kọ́mọ wà kó má lóòótọ́, kó má ṣe kúlúbẹ́ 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 bí àwọn kinní játijàti ọmọ ga o. So Esabod actually came to my rescue then. That is why I said I can't abuse Esabod. Okay, go and explain to Esabod why you chose to do what you did to me. You are a liar. I bullied you. How? That's not what you told Esabod. You told Esabod pé mi ò fẹ́ kó marry. Ẹ̀gbọ́n mi tó ń fẹ́, ó ti propose sí ẹ. So you chose to if true, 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 because I decided that my married uncle should not marry you. If I know my uncle, láíláí, ó kàn dú ẹ lójó free ni. Á dẹ̀ máa fún ẹ lówó. Ó ń dú ẹ ṣeré ni nà kí ló kàn kù mí. Ó róbò ńlẹ̀ ni, ó dẹ̀ decide láti useless òbò, useless òbò. Ó wá torí náà, àbúrò ẹ̀ tó ní no, kílé ẹ̀gbọ́n mi má dàrú, ó wá torí náà. Ó lọ gbé wọn, gbé mi lọ, sọ pé kó ṣèkà fún mi. And that's your husband tí orí ẹ̀ dàbí orí kínní yẹn couldn't. Did you tell him that's the reason? He doesn't know. Because definitely he wouldn't. Àbí oyún tó gbé fún ẹni ọmọ yẹn ọ̀tí ẹ̀jẹ̀ jọ wá ná. Láíláí, máa yẹn ló lọmọ yẹn. Láíláí. Torí mo fẹ́ wò pé àbí ó gbé oyún ẹ̀gbọ́n mi, àbí ẹ̀gbọ́n mi fún ẹ lóyún, ó wá gbé lọ fún garawu. Àbí because kò yé mi. Ẹ̀gbọ́n mi láíláí will never ever propose to you. Yínká ló tiẹ̀ like, ó lọ fira free ni. Nǹkan ẹ̀gbọ́n mi tẹ́ pé kò sẹ́ni tó lè, ó máa ti wò pé okay, eléyìí náà da díẹ̀ náà. Yínká ló sọ pé òun like, tí mo dẹ̀ ní no. Mi ò fẹ́, mi ò gbà. Torí pé o cheap. Ṣèbí tó bá yẹ pé o bá mi sọ̀rọ̀ tó jẹ́ pé ọmọ gidi ni ẹ́, o mọ̀ pé uncle mi ni, ó yẹ kó bí mi kí n dẹ̀ sọ fún ẹ pé no, ó kàn fẹ́ dú ẹ ni. Ó dẹ̀ dú ẹ tán sìn, ó wá ní kó blog. In fact, mo tẹ̀ máa tún pè kò, màá tún lọ sọ fún uncle mi pé ìrìnkúrìn ìdọ̀tí tẹ́ rìn, máa pe ìyá mi, máa pe màmá wọn náà, torí màmá wọn àbúrò bàbá mi. Máa pe màmá wọn, màá tún rán wọn létí pé ṣé mo sọ pé ìgbà tó ń kú tí wọ́n wá bá ọmọ òṣì kan báyìí, tí wọ́n lọ dó ọmọ òṣì kan báyìí. Pàdé ní kó lọ ṣe HIV test. Kó lọ ṣe HIV, kò matter o. Kó lọ ṣe, torí mo rí pé irun tó wà lára ọmọ yẹn sì kò ju ibi ìbàílì kan lọ. Ọpọ́n ti sún sẹ́yìn. Gbogbo èèyàn ọmọ ọpọ́n máa ń sún síwájú ni, ọpọ́n tiẹ̀ ti sún sẹ́yìn, irun ti ré jẹ o. Ìwọ wá ní kó torí náà kó blog èmi. It's my case o. It's my case o. Wọ́n blog, wọ́n blog mi, Bukky blog mi ni o. Mo wá analyse ẹ. I brought myself to the courtroom ni o. Bukky bú mi dáadáa o. Ó dẹ̀ parọ́ mọ́ mi. Ìyẹn ló ń dùn mí. But I have to read it. She then said, Kudi is wicked. No one, I repeat, no one likes this hag in Ireland. Once they see her at parties, people hide their faces. Why are they hiding their face for me? Well, it's true you've taken me to many parties because I've never followed you to a party. You know I don't have time for such things. I get the invitation. And you know, why are they hiding their face from me? Èyí ó yẹ kẹ́ bí. Tá a bá gbé mi sẹ́gbẹ̀ẹ́ Bukky, I fine pass you. No be mouth. I fine pass you. Mo níláárí jù ẹ lọ. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ mo níláárí jù wọ́n lọ. Ó dà pé Bọ́lá, Is that lady ìyẹn nìkan, àwọn ẹ̀gbọ́n àti bóyá méjì kan mo like wọn torí wọ́n live responsible life, wọ́n dẹ̀ decent, so I won't abuse gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀. Àwọn tẹ́ ẹ̀ fún lówó yẹn ni mi ò ní bú o. Bọ̀ ẹ̀gbọ́n ẹ̀ àkọ́bí ilé yín, àwọn nǹkan tó sọ nípa mi ń bì báyìí. Which one? Àwọn because people don't like junkies. Whitney Houston during her last days àtẹ̀gbọ́n ẹ̀, they have the same look. Go and tell this to your older sister. Lọ sọ́nlé, lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ lé, kó lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí fún wọn. Èmi ni wọ́n ń pè sí party, Bukky. I get invitations for birthday parties. Name me all the parties you ever took me to. I fuel your car. You've never taken me free anywhere. Sometimes I've even tell you, give you job to go and do Uber. Èèyàn ń bọ̀ láti wá kí mi ni, o máa gba owó, màá ní kó lọ pick wọn just so that I can help you raise fund. Mi ò mọ̀ pé o tún tàbò náà. I did everything to make sure pé at least you live right. So the people hiding their face for me, you should be able to know pé àwọn likes bíi tiẹ̀ ni, because èmi ni mo kì í ṣe pé ìwọ ló ń pè mí sí party tí mò ń tẹ̀lé ẹ̀ náà. Èmi máa ń pè ìwọ pé mo tútù ní party o, wá gbé mi. Tí bá ti ṣe tán ní shop, màá wálé, bóyá ọjọ́ kejì, bóyá ìwọ ló máa wá gbé mi nílé. Kò brain ẹ̀ bó ṣe wà yẹn, the only thing tó wà níbẹ̀ ni navigator. Ó ní navigation àbí navigator lórí, kò síbi tí ò mọ̀ bó ṣe wà yẹn, kò síbi tí ò mọ̀. Màá dẹ̀ fuel mọ́tò ẹ̀ ní as an older sister. Never a time I used her pé ìdẹ̀ tẹ̀lé lọ party rí láyé mi pé àwọn ní party à sis ẹ máa mi ṣe rí. Èmi ni máa ń pè pé come, á dẹ̀ wá gbé mi, and I fuel her car. Ọ̀ ẹ̀gbọ́n ni mo jẹ́ sí kó tó wá di pé ó fi mí ta yín online. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí. Orí ẹ̀ ò pé, Bukky. Tó bá máa pèèyàn ní hag, wàá kọ́kọ́ lọ wo ilé tó ti jáde. Wàá gbé mi sẹ́gbẹ̀ẹ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀, wàá wo ẹni tó jọ hag, àwọn tó bọ́ ará àta, wàá wo àwọn ẹ̀gbọ́n tiẹ̀, àwọn tó jẹ́gbẹ́ mi nínú ilé yín. Àwa fi compare wa pé má jẹ́ kí n pa àwọn people ní hag, ẹni ní hag, because ó look better ju àwọn family mi lọ, especially àkọ́bí ẹ̀, àkọ́bí màmá ẹ̀. So I continue. No one, I repeat, no one likes this hag in Ireland. Who are the people? I've said it. Mọ́tò máa jam gbogbo yín pọ̀ ní. Orí yín báyìí ni trailer máa wọlé lórí. Bẹ́ẹ̀ ṣe like ògo Ọlọ́run nínú ayé mi. Nígbà tí ń ṣe pé mo ní nǹkan tẹ́, what is the problem? I'm not interested though. But àwọn tẹ́ẹ̀dì jọ ń sọ, except to present them. Ẹ máa ronú pọ̀, ẹ máa kú pọ̀ ni. Nǹkan tẹ́ ẹ̀ like yẹn, Ọlọ́run ò ní stop láti máa ṣe inú ayé mi. Ẹ̀yin ní kàkà bẹ́ẹ̀, ó ṣá ẹ̀ ṣá mọ̀nà odò máa jìdùn, ẹ lọ kó sínú bẹ̀kẹ́ lọ exit the world, because God won't stop doing what he has to do for people, because jealous people exist, envious people exist. You are the ones that have problems, because how would you just look at anybody and start to hate on them? Ẹ̀yin gangan lẹ ní problem. You are even saying it with pride. At least if you say, you, gbogbo àwọn ọkọlọ́kọ àti ẹ̀kọ́ ẹ̀gbọ́n ẹ̀, gbogbo àwọn tó ń dó káàkiri tó tún nù ẹ̀ náà, ó tún lọ láti bí you met another person tó mú ẹ̀ tó kí àṣàbúrò òun wálé wọn, ọkọ ẹ̀ ọkùnrin dẹ̀ wá kí Ó dẹ̀ lọ bá ní Belgium, ó dẹ̀ lọ dóko ọkọ ìyá Raymond, bàbá Raymond gangan, Raymond. Ah, Bukky, your pona is ṣalanga, ilé ìgbẹ́, ilé pù. Ó lójútì. Wọ́n pé ọjọ́ tí wọ́n ń pè ìtìjú báyìí, ó jump queue. He didn't wait to collect anything like, ah, àṣemú, ah, ilé yóò dá. Ó lójútì, ó dẹ̀ ní ò ní tí kò sókò kan tí ò lè dó, ó máa tò sábẹ́ ẹ̀, kò sókò kan tó lè dó. Ó care pa health ẹ̀, ó dẹ̀ care, you don't care. Ó lójútì. Bóyá because you left home early, you have a terrible upbringing. Maybe. It was because of her that Esabod blocked. Ah, Ọlọ́run máa ṣe omi ò tí ẹ mọ̀ pọ́mọ ẹ tún parọ́. They see her as once they see her at parties, people hide their faces. Because probably lára worry mi ò mọ ẹni náà. Àwọn tó hide the face wọn máa hide títí jọjọ kọ Ọlọ́run gan máa hide favour from them ni mi ò mọ àwọn ẹni náà. So she bullied me for over 4 years. You said that before. It was because of her that Esabod blocked myself, pastor and the church members one year, and she insisted that I was feeding Esabod her info, which wasn't true. Ah, Bukky, mi tí ẹ mọ̀ pé kọ́ débi. Thank God, did you people not see Esabod come to say it here? I mean, you are a liar. How can Esabod be blogging me? It was Bukky's. Bukky, you are a born liar. God punish you. Esabod started blogging me, you, and Yinka. Because Yinka and Pastor David, because Yinka's husband went to report to Esabod. You are a born liar. God punish you. Olórí burúkú ọmọ. I hope the people, I'm sure, I believe Pastor David won't be reading this and be happy. I'm sure he will be saying, ah, how can you be lying? God punish anybody that supports you from the church regarding this. If Yinka is involved, God punish her too. Yinka knows. You are a born liar. God punish you. Ẹ̀yin ọmọ òṣì játijàti, àwọn ọmọ ìranù. Esabod started blogging me because of Yinka's husband. Then later you went to your, you said it here. Esabod then came to tell us yesterday, you were the one that came to her to be blogging me because my uncle didn't marry you. You said you lied. My uncle was about to propose to you, motherfucker. When my uncle is married, ìyẹn olórí burúkú àwọn ọmọ òṣì. Liar. Yinka's husband took my name. Pastor David Samuel, Claim Parish Redeem. You, Mother MF, ọmọ òṣì, and Yinka, head of department, so-called deaconess then. Ẹ̀yin tó rí gbogbo yín ò pé pọ̀ yìí. Liar. Bí mo ṣe ń ka kínní, inú ń bí mi gan bẹ́ẹ̀ pé kí n rí ẹ Bukky, kí n fi ẹ́ sí. Anyway, you know, mo ti sọ, eyín òkè yìí wàá fi gba ìpè. It doesn't matter if my uncle something sweet, but she's trying to lie here. Why didn't she write about my uncle? She refused to answer. Did she sleep with my uncle when she was choir mistress? Her husband also told Esabod the reason why he went and started sleeping with the man's best friend. Ọmọ òṣì. Ení kẹ̀bẹ̀ èjì kẹ̀bẹ̀. Ẹ̀ta ńkọ́? Ọkọ kan òkú kan bọ̀dọ̀ ọmọ òṣì. It was because of her that Esabod blocked myself. Àní ọmọ òṣì ni ẹ́. If I wasn't here to read this thing, mi ti ẹ̀ ká. So you lie like this. Ah, kò yẹ kí n bínú mọ́. Ó dà pé o ní selective dementia, which I know is not selective dementia. You are just purposely doing it like this, reading it, writing it like this to lie to the world. You didn't think I would. You thought it was business as usual that I would be ignoring you and all the what you people do to me in your team. That's what you thought. But you, I won't ignore.
Because owó ti dó ẹ nínú ilé wa. Family mi méjì ló dó ẹ. Lanre Tẹríba, pure, pure, pure. Mind you, go and ask o. My uncle Lanre Tẹríba, they are also related o. Go and find out o. We are all from Ìṣàrà Rẹ́mọ. Ìdílé wa, èèyàn méjì nínú ilé wa, ìdílé wa ló dó ẹ, Bukky. Go and ask, go and ask them. They are ìdílé wa ti dó ẹ. Nírú ìwọ ni o máa wá bú mi ni mo ò ní dá ẹ, ni mo ò ní sọ pé come here, come here, come here wá. A ti dó ẹ, a ti rí ẹ, a ti fuck ẹ lẹ́yìn, a ti fuck ẹ, a ti gbókó sí ẹ lẹ́nu. O ti mú okó àwọn ẹ̀gbọ́n, àwọn family mi méjì. Irú ìwọ ni mo máa wá filẹ̀. Orí ẹ ò pé. Go and ask. Ó dó ìdílé wa, èèyàn méjì ní ìdílé wa ní Ìṣàrà Rẹ́mọ, ó dó àwọn méjèèjì. Olòṣì ọmọ, ó lè, ó fẹ́ wọlé ọlá. Irú ẹ̀ ní ẹlẹ́sẹ̀ òsì méjì la wa máa fẹ́. Fẹ́ wọlé ọlá. Olè, ó ti lọ sọ fún wọn, olówó ni, ó fẹ́ fẹ́ òun, ìwọ ṣá. Ìwọ ṣá. Ó lọ bá àwọn gàràwú ẹ̀ kí wọ́n fẹ́ sílé. Ó fẹ́ náà jẹ́ kí ló gbá bọ̀. Àti jù wọ́n lọ ni wọ́n bá lọ, àìtó ni wọ́n bá dé, olòṣì olè. Ọmọ tí ò lè ṣe sùúrù lérè. Ó fẹ́, ó wá lóun ṣògo kiri, ó fẹ́ ba ayé ẹlòmíì jẹ́ láti gòkè. Ọlọ́run bá wọ̀ wálẹ̀, ó wọ̀ wọ̀ gbẹ́. As I was saying, nobody likes this. Mo ti, ó tún ti sọ pé nobody likes this argue. It was because of her that Esabod blogged by saying, I was feed, I was, as she insisted that I was feeding Esabod her info, which was when Esabod told me that year, and I carried you and your husband to, it didn't Esabod come out to confirm it? God punish you for lying ojúkorojú. For lying ojúkorojú. You didn't know that, oh, mọ̀ pé when it's your turn, when your time is up, tí ẹ̀sín bá máa dé, this is how you all this right up. I know you were not expecting what happened yesterday. I know you used reverse psychology for Mama Esabod. You were hoping that Mama Esabod won't say anything. But God shamed you. God disgraced you. Ó dẹ̀ máa ṣẹ̀sín kú ni. Aṣọ yìí ẹ, Ọlọ́run ti fàya, kò dẹ̀ ní dá padà fún ẹ. Because your plan ó yàtọ̀ ló ṣe kọ̀ọ̀rọ̀ báyìí. I wasn't expecting you. Àṣé ó tiẹ̀ ti gẹ kùbúbà fún Mama Esabod. Ọlọ́run dẹ̀ kó sí màmá yẹn nínú láti wá sọ òótọ́ pé no, I'm not going to have this. Ọmọ yìí ló ń ṣe, ló wá ṣekú pa ara ẹ̀ láláì ṣèwọ Kudi. I didn't know pé ó lo reverse psychology fún màmá. Màmá yẹn, Ọlọ́run kó sí màmá yẹn nú, ó dẹ̀ tú àṣírí ẹ̀. Àṣírí ẹ̀ dẹ̀ máa máa tú lọ ni. Aṣọ iyì tọ́lọ́run ti gbà lára ẹ̀, Ọlọ́run ò ní dá padà. Ẹ̀sín aráyé àgbáyé ló máa máa ṣe káàkiri. Gbogbo ibi tí màmá yẹn gbà tí wọ́n blog mi tó ṣe kámẹ́rà tí aráyé ń pè káàkiri tí wọ́n ń bi pé kí ló ṣe fárábì, bẹ́ẹ̀ lẹ̀sín ẹ̀ ṣe máa tó. Tó o bá dẹ̀ ṣọ́ra, àwọn èso ẹ̀ ara á gbé e. Kò yá, kò yá, kò yá wò ó. Mi tiẹ̀ ní sọ èrò ẹ̀ fún ẹ because wàá ṣẹ̀sín láyé. Wò ó, wàá ṣẹ̀sín títí ìwọ gan á máa béèrè pé kò yẹ kó tó yìí fún ẹ, torí olórí burúkú ọmọ ni ẹ́. Olórí burúkú ọmọ ni ẹ́. Ó parọ́ jù, ìyẹn ló tún dùn mí. Ó ń parọ́, ó dẹ̀ parọ́ lójú mi. Mo ṣe ń ka gbogbo kinní. Ó parọ́ to my face. Màmá gan, Ọlọ́run ṣe ìyá yẹn wà láyé láti lè sọ. Church ló ní wọ́n fi, it was through church that they took me to Mama Esabod. Through the church was where they took me because I was taking side with somebody's wife. And the man felt angry. Ó dẹ̀ gbé mi. Ọmọ yìí dẹ̀ ní pé torí ẹ̀mí ni wọ́n ṣe ń blog church wọ́n lórí burúkú ọmọ òṣì. Ọmọ àbí ìpa. Àbí àgbà, àbí kí ni wọ́n ń pa àwọn ọmọ àbíamọ tí ò ń ṣàbíamọ tòótọ́. Uncle mi, I see your board, sir. Uncle mi, Larry. Uncle Larry, ṣàlàáfíà ni, sir.
Sis ńkọ́ àtàwọn ọmọ mi, ẹ pẹ̀lẹ́ sà. Ó parọ́ jù. Ọlọ́run ló ṣe gbogbo àwọn kù mi yìí tó bá yẹ pé àwọn ẹjọ́ àwọn ọmọ tá à ń sọ yẹn ń kó ẹjọ́ o, torí wọ́n lè wá bá yín o, torí owó, torí ẹbẹ ṣe wà yẹn sìn, ẹ ṣáà má ẹjọ́ o, ẹ má sún mọ́ gbogbo wọn o, ẹ má sún mọ́ wọn o. Marriage yín ò ní dàrú, ẹ má sún mọ́ àwọn ọmọ òṣì yìí o. That's why some of them move close to me. I'm related to Ọlọ́run ṣe o, kì í ṣe pé mo fi ń fọ́. Àwa wá láti ilé tó dáa ni. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Wọ́n tún lè rí yín sìn kó wá máa gbẹ̀yìn gba wájú. Ẹ jọ̀ọ́, ẹ sá fún wọn o, ẹ sá fún wọn o. Aṣẹ́wó bastard ni wọ́n o. Àwọn kò mi tó bá ti marry, mo máa ń protect home wọn ni. Ẹnikẹ́ni tó, if you try and go around my family, my bro, uncles, my family, and want to date there or date there, ẹ máa kú ni. Ikú máa pa side chick kòkòrò kù ni, gbogbo yín máa kú dànù ni. Ṣe ní pé lórí burúkú ni yín ni. Bí mo ṣe pin uncle mi ìdá olórí burúkú Bukky, ó lè lọ lo fake ID láti lọ fi toast wọn. Má lọ bá wọn o, kó má tún jẹ́yàn mẹ́ta ló máa dó ẹ nídìí ilé wa o. Torí gbogbo yín rí sìn. Má lọ bá wọn o, torí ó máa lọ wò wọn àdìkà ilé ìlówó. Má lọ bá wọn o, ó dé èèyàn mẹ́ta ní ilé wa, one down again. Ìdí kan ṣo. Ọmọ náà kò lójú tì. Uncle mi, ẹ wà careful o, ẹ wà careful o. Bí mo ṣe pin yìí dáhùn yìí, wọ́n máa wá o. Ẹ ṣáà gbé agbójú yín sàn, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Like, how can you be hiding your family from these people? Eh? Mo lára, mo lẹ́bí, I have family. How can you be hiding your uncles from these people? How? How can you be hiding your family? Irú life wo nìyẹn? Hiding my brothers, everything from these girls. They are married. Ìyẹn ni mo ṣe chop blogging o. Nítorí uncle mi ni mo ṣe chop blogging lọ́wọ́ Bukky o. So ó bá ní nobody likes this hag. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá wí, first born mọ́mí ẹ̀ tẹ̀jíjọ́ ta lé tí wọ́n mu cocaine, no drug, tó ń mu gbó, àwọn ló ń bá wí. Tó bá ti sọ hag, how many times you mention hag here is for your older sister. She's the one you are talking to, not me. Torí ó bá gbé mi sẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, mo beat wọn hands down. Ìwọ, mo beat ẹ 100 million times, mo wá beat ẹ̀gbọ́n ẹ̀ one hands down. So ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá wí. Àwọn ni hag, àwọn ló jẹ tẹ bá jẹun lé tẹ máa wá lọ fọwọ́ nù wọ́n lára, not me. Gbogbo owó tí wọ́n fi ta tẹ fi ta lé nǹkan, kí ni wọ́n fi ṣe? Wọ́n ti fi jẹ gbaná tán, orí ń hó ni ààyò wà wà wà. Rí i pé problem wà. Wọ́n ń bú mi, wọ́n ń pè mí ní hag. Ẹ̀gbọ́n ẹ̀ kan òkè, ẹ̀gbọ́n ẹ̀ kẹ́ ń jẹ gbaná. Orí ẹ̀ ò pé. Bukky Abukia, my once upon a time àbúrò, orí pé orí ẹ̀ kò pé. Mò ń bú èmi kí mo fi tọrọ àrífín lọ́wọ́ ẹ̀. Oore ni mo ṣe fún ẹ náà, mo mú ẹ ní àbúrò ni. Oore ni mo ṣe fún ẹ ìgbà tí mo dẹ̀ rí pé náà wọ̀ o fẹ́ máa ṣe aláṣẹ́wó ẹ̀, o fẹ́ gbé sàrà ẹ̀ kọjá mọ́ṣáláṣí. You want to come near my family and destroy my family? Oh no, I'm not gonna have it. I don't joke with my family. Ẹ̀yin lẹ ń ṣọmọ àyà Awùsá nílé yín. I don't do it. I don't joke with my family. I don't. If you've been close to me, you know I don't joke with my family. You are a useless mother. How can a mother sick? You be cursing. You are using fake ID to curse people's children, and they brought out your children.
And you are no, oh, tó lọ forí gbági kó máa sunkún pé, "Ah, my children." What are you in the world for? Is it not for these children? Ó bá yí ara ẹ jẹ́, o tún fẹ́ bà tàwọn ọmọ ọjọ́ ọ̀la ẹ̀. Who even cares? Ṣé wọ́n tèmi tí mo fẹ́ máa advice? O ayé ọ̀la ẹ̀ bá bàjẹ́, problem ẹ nìyẹn. Oh, fuck off. Kò kàn mí, ẹ jẹ́ ń ṣe tó the one Bukky blogged me o. Let me do the one that concerns me. How can you think I would abuse your kids, especially Koyin? I like the shut up, don't like my girl, like yourself. Ẹ kó ṣì yín lọ. Alábòsí, onírọ́, olórí burúkú ọmọ. Ẹ ráàtù. Ọmọ ẹ wà lára àwọn tó sọ̀rọ̀ ọmọ mi láì dájú nílùú. You think I don't know many things? I know that I don't come. Yeah, you say I blog you. Ask your daughter na ṣe bó ṣẹ̀ṣẹ̀ bẹ́ Kọ́yin. How old are they now? They are 20, almost 26. Ọmọ ẹni greatest gossip nígbà tí gbogbo wọn wà ní school. Ó àbẹ́ rò pé mi ò mọ̀ ni. Go and ask. Everybody knows now. And ọwọ́ ẹ̀ ló ti rí. Ọwọ́ ẹ̀ ló ti rí. Nǹkan tẹ́ nǹkan kí ni kan, báwo ni Yorùbá ṣe ń sọ, òwú ìyá gbọ̀ lọ́mọ rán, àbí báwo ṣe ń sọ? She saw it from you. Gossip. Túlétúlé. Mo bí ọbẹ̀ ẹdú. Oh, thank you. It's Sister Roski wristwatch. Thank you. Fifi Madu. It's a Swarovski. Thank you. Dolapo Owomilókè, as they used to call her then, only you wear lace with no underwear to church. Owomiloke will always raise her hands to jingle all her shaworo ide to make noise. Dolapo is very wicked. Now I believe that you are not normal. Envy and jealousy have eaten up your bone the way cancer eats up people's bone marrow. You are not okay. So you wanted to talk about me. You said Dolapo Owomilókè, as they used to call her then. Who are they used to call her? You are amongst them. Redeemed Church members, you people were the ones that used to call me Owomilókè. And it is from you that I heard it. It's not anywhere. It's you that told me this is what some people call me. Do I know the people that call me the Owomilókè? You were the one that told me. You gossip with them, you come back and tell me. And that was how I knew about it, whatever. And you said, Shawori Bukky, you know me. It's not pé ti fífọ́. You can't see me with jewelry. Except maybe majority of my jewelry tí ń ṣe tí ẹnu. Kí ìyá láyà ẹ. Mo dẹ̀ mọ̀ pé mi ò rò pé ó ti lè ní gold náà torí ò ní sense. You know pé everything me I wear is 18 karat, not Shawori. It's you that I used to sell Shawori there to. I even used to give you to go and sell for me. Because low budget ló ṣì wà. I would have said, oh, she máa make it, but I won't say so. Ó bá nídìí àti pray fúnra ẹ, go and meet your God, your small g gods. Àwọn babaláwo ẹ tó ń bá ẹ tó ń kí ẹ láyà. Kó help ẹ. You are the one that told me that Redeemed member, church members, they call me Owomilókè. I heard it from you. Why are you people calling me Owomilókè? Because you are jealous. And you know you blogged me with it. I'll show you the proof. Under the fake ID tí wọ́n ní pé o ti ń blog mi, you went to look for my old picture. You brought it to blog me with it. I'll show it to you. Exactly everything you use in abusing me here is exactly the thing you do on that fake ID that they claim that you are the one under it. And I believe it's you. I will show you now.